Foundation for Mohbad. There is nothing wrong. Suzy Foundation for Mohbad, Sele Foundation for Mohbad, Aduke Foundation for Mohbad. There is nothing wrong with that. African Television Foundation for Mohbad. African Television Foundation for Mohbad is doing their own thing for Mohbad. Suzy Foundation for Mohbad doing their own thing for Mohbad. Aduke Foundation for Mohbad doing her own thing for Mohbad. Coca-Cola Foundation doing their own thing for Mohbad. The world knows these people are doing this for Mohbad. The world cannot confuse what African Television is doing with what Suzy is doing. Basic elementary propriety idea, our idea. The problem we humans have is we always want to control people. Not there when we came up with the idea, you did not know me, I did not know you, but you now want me to change my idea to what you think. Now, let me bust your bubble. When this controversy went on so loud, when the attack was hard, was very much against this idea, we actually changed. We changed to Mohbad Foundation for Justice. We've started from
I wasn't aware of that.
Wait, wait, you were not by that time.
After you called me Olosho.
But wait, by that time, by that time, you guys have been Olosho. And true to my word, one of you still Olosho because she fucked Yomi, fucked me, fucked Dogo, and fucked Sami, and now God knows who she's fucking now. One of you turned out to be a harlot of justice. But you stood your ground, you remain consistent in your pure quest for justice. But one person has done harlotry in justice. I was not wrong. You were the one who associated with harlots. So forgive me for telling you that I'm talking to two Oloshos. But posterity has proven that I was talking to at least one Olosho. So you don't come up to somebody's idea and say, change it. And because they refuse to change it, you go against them. I mean, that not be juju. Na juju now. Na me born pikin. Now you can't tell me the name where I go name my pikin. The idea was ours. And you want to tell us how to name it. We even listen to the public, say, okay, let it not be that people will think that we're trying to gain something. We changed to Mohbad Foundation for Justice. They still refuse. My dear lady, let me bust your bubble. We still went with Ileri Oluwa Aloba Foundation for Justice. They still went against it. Kò sọ́gbọ́n tó lè dá, kò síwà tó lè wù, kò sọ́nà tó lè mọ̀ tó lè fi táyé lọ́rùn o. Kò sọ́gbọ́n tó lè dá, kò síwà tó lè wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o. Ilé ayé fúngbà díẹ̀ ni o, ọmọ aráyé ẹ ṣeré o, àfi ká máa hùwà rere, oore ló tọ́. So, you see, you don't know what I've been through, but I'm telling you today, I have 12 variations of foundation proposed to CAD. The thing got so bad, I even used my personal name, Larry Omodia Foundation. Say, okay, make una leave, my comot leave una. They still went against my name. That is to tell you, people were not interested in justice. Any way you bring justice to them, they are ready to shut you down. They will find excuse from the name you choose, from the way you talk. You always say, fuck you, fuck you, fuck you. Num, not, num, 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 not. Because of that, they no want justice. If you don't say num, no, they'll say, you're too quiet, you're too gentle. Why you let them to abuse you? You're not qualified to have a foundation. My dear, Just be yourself. And that is me. I shoot straight from the hips. I don't patronize anybody. If I feel like saying fuck you, I will tell you fuck you. If I say bless you, I mean bless you. If I say stop, I mean stop.
African TV.
Yes.
African TV, hold on. Hold it right there.
Yeah.
You see, the forces, do you know where the forces against you come from? You might think, hold on, the forces against your success for justice for Mohbad, 35% of it come from justice for Mohbad. The remaining percentage of it come from outside justice for Mohbad. The reason why, you remember when you were going after DNA, if you remember, you and Very Dark Man were the first batch of people that started talking on that DNA. And whether Very Dark Man like it or not, that DNA for Liam was what made him so popular today. And I can tell you, based on what I know, 35% justice for Mohbad people expose you for the outsiders that know what you are coming for. So they took advantage of that to stand on your way. I'm going to tell you this today if you don't know. You might look at it that, oh, the whole of justice for Mohbad is against you. No. People who fought against you secretly, they are not justice for Mohbad. They are the people that knew what you stand for, that knew where you were heading to, and they are outside justice for Mohbad. They pick up the fight and they stand on your way. So that's one thing that I want you to take away today, 2026. If you don't know, take it away.
Thank you, Susie. Today, let me tell you, Susie, second day of 2026, you have been a blessing to my life because I've learned two things from you. I learned from you that the possible cause of friction between me and Joseph Aloba is money that he was expecting, which was not promised, which was not agreed upon. So thank you for giving me some closure, because I've always wondered what happened between me and that man. So thank you. Now you're telling me the forces behind the stagnation of the progress of fighting for Mohbad. Thank you for these 2 points on the second day of 2026. But I want to promise you, my dear lady, I have never been stopped. I have never been derailed. I believe in the will of God, and I believe in experience. One thing you and everybody must learn is that 40 years abroad, I never really associated with Nigerians. You know where I come from. You told me where you live. And you know that I told you I have a house less than 5 kilometers from where you live. I come from the boondocks of Texas. I come from the cowboy country. I grew up as an American. We stand for the truth. We're fearless, and we say it as we see it. My truth will remain for humanity, not only for Mohbad. As a matter of fact, I'm not fighting. As a matter of truth and as a matter of fact, I am not fighting for the boy Mohbad.
I'm fighting for the Mohbad that could happen. I'm fighting for a change of my country. I've been in Nigeria 1 year. I'm happy to be in my own country. I'm happy to move around 3 a.m., 6 a.m., 4 a.m. I'm happy to sit on the dirty, untied roads, travel on untied roads. I'm happy to mingle with the locals. I have worked with presidents. I have interviewed ambassadors and presidents. I have been in the diplomatic corps. I have worked in some special cases that I don't need to mention. So being back to basics, being back to local is a pleasure that God has given me the opportunity to touch my soil, enjoy my soil, enjoy my people, help my people. And I want to bring my experience of traveling with presidents, working with dignitaries. I want to be able to bring that home to change one life at a time. So if Justice for Mohbad gives me that opportunity, I'm very happy. If Justice for Mohbad introduces me to the people like you, to people who want, look, let me tell you one thing I love about PS. A lot of people don't know this. PS shares the same ideology with me. PS wants to retire home. PS wants to fix Nigeria. And only we in the diaspora, only we can bring what we have been exposed to, the culture, the dignity, the protection of human lives. Only we can bring it home because people back home don't know any better. So my movement in J4M is an introduction into opening doors to help my country. Yes, I'm going to make mistakes. One of the mistakes that I acknowledge is not understanding the way Nigerians think, not understanding how mischievous some Nigerians can be, not knowing that I've been gone so long, mingling with people with free heart. If I say I'm going to kill you, I'm going to kill you. That's it. That's the way of the American. If I say I'm going to bless you, I'm going to bless you. That's the way of the Americans. But now I have to come to realize, like Paprano always says, I'm not a politician. I've come to realize that every motherfucker in Nigeria is a politician wannabe. They are liars, they are manipulators. Even when you are helping them, they want to manipulate you. They want to deceive you. So I have learned a very good lesson in J4M, but I never left. I've never been defeated, and I will not be defeated in helping humanity. I'm still on the same trajectory, helping Mohbad, helping others, and there are so many little helps that don't need to come on the platform. It's not for public consumption. And people also are helping me. In this J4M, I have found maybe 3 to 5 names that I can say, wow, they understood and they appreciated me in spite of all the attacks. We're not here for money. We're not here for glory. Just like you, Susie, I know your heart. I believe I know your intentions, and I have a little idea of your background, of your experience, the family, the way you grew up, and I understand that passion is burning in you. And that is why you want to help. I understand this. But in Justice for Mohbad, 95% don't know what they want. 95% just following the noise and being brainwashed. But that's the way of life. Many are called, but few are chosen. Many are called, but few are chosen. Many are called, but few will get justice for Mohbad. So we have To learn to accept the ugly, the worst. They will put some people in jail. They will look. Disturbing died on this issue. Disturbing TikTok did not see 2026 while he was fighting for Mohbad. That's the one that happened live. Do you know how many marriages? Do you know how many boyfriends? Do you know how many divorces that has happened because of justice for Mohbad? Get ready to be stoned, to be maligned, to be attacked, to be betrayed, to be set up. If you're going to fight, they're going to come after you. They are going to come after you. And I'm going to stand. I'm going to stand dying, fighting for justice until God says it's over. No man can write my story. Yes, in my own human brain, by now we could have gotten justice. In my own tiny, mini, miniature understanding of life, with my energy, like you said, I wish we would have found who killed Mohbad. But it ain't over. It ain't over until the fat lady sings. The longer it takes, the more fear they endure. The longer it takes, the more desperate they become. The longer it takes, the more torture they face in their heart. And especially for those that they are sending out. Those Lagatas, those Paparianos, those Latisnes, those deceivers and manipulators. You all cannot get away with it. How many people can you kill? How many people can you discourage? How many people can you blaspheme? Can you blaspheme rather? How many people can you sabotage? Many more soldiers are coming in every day. I never heard the name Yetunde until recently. I never heard the name Leo until recently, Leo Smart. I never heard so many new names that are coming in. And we are going to be there to tell the Yetundes, to tell the Leo Smarts, to tell the newcomers your work in Justice for Mohbad. We are going to make sure that the truth of Justice for Mohbad is really told. And we are not going to let you. Look, Joseph Aloba is not my friend. I'm not his fan. Write it down, scribble it, paste it, billboard it, sing it on CNN. He's not my motherfucking friend. But I will not let you cheat him. I will not let you trick him. I will not let you commit another injustice against that family. Let me give you the best news. Injustice against Wunmi, I will stand against it. Injustice against Liam, I will stand against it. Injustice against Mama Mohbad, I will stand against it. Injustice against Aduke, I will stand against it. Injustice about anybody, you have to come through me. Oh. You have to come through me because it no go happen unless I know here, unless I don't know. And injustice against King White, I no go agree. Against Adura, I no go agree. Anybody you perpetrate fraud, injustice again, if I hear them, I know about it. God gives me voice. God gives me strength. God gives me resources. I will be there. Call me the justice man. Shotibo, thank you guys.
It is well, oh, we don't try. I don't even get wetin I go talk again. The matter shook me. But you see the small thing wey we do today now, tomorrow now like this, they go still cry. You go see the way they are just noisy. They are too noisy. They go the kind of noise tomorrow, eh?
They will still be noisy tomorrow. Let's just watch and see. It is well. A lot of matter full ground, BBC. A lot of. I'm not even talking again, Jerry. I'm tired. Let me just listen to their. Let me play this thing. Go to bed. I still have it on my screen. Wow. I still have it on my screen. Maybe they use them to play. We know they do this 2024. We know they shout anyhow again. We know they shout anyhow again. All of the Igbebomu wey come to Igbebomu for here, they go soon go now. Now Igbebomu they come do. Their time is up. You people can go, eh? Thank you for coming. Thank you for coming. Oh, my this thing. Connect my people go Thank you, Madam Sylvia. I really appreciate it. Thank you so much.
Jerry, Happy New Year. Happy, Happy New Year.
Hmm? Thank you for saying the truth, Wale. I just been listening to them. They did do rubbish show today. Rubbish show.
Ibi tó fa ọ̀rọ̀ tó lè sọ pé kí bàbá Mohbad ó
Too noisy. Bàbá Mohbad lọ bẹ̀ láti fún kíni? Fún kíni? Àwọn tí ò ní làákà. Bàbá Mohbad lọ bẹ̀ láti.
Sure, all the data at the master have to be referred to him. Wọ́n á ní nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi lè mo wá lókè. Wọ́n á pè bàbá Mohbad. Mo ní ṣé ẹ̀yin lẹ rán Africa tí ó ní lóò kí má dá lóhùn o, kí má ṣe gbàgbá. Mo wá ti rí pé ọ̀rọ̀ yẹn ti ń di bẹ́ẹ̀ yẹn. Mo ṣe propose the agreement fún bàbá Mohbad. Bàbá Mohbad, níbi tọ́rọ̀ dé yìí, ṣé a lè ṣe agreement lórí kìíní?
That's correct. Ẹ wà lórí right yẹn now. That's correct.
Ó wá ní òun máa get back sí mi.
That's correct.
Ó pe Múyìwá ní Amẹ́ríkà. Ìyẹn pè mí, ìyẹn kàn sọ fún mi. Mo mọ̀ pé bàbá Mohbad ló pè ó. Ìyẹn wá pè mí wípé Mr. Lati, nǹkan táwọn máa sọ fún mi ní pé kí má tí release orin yẹn. So ibi tóun ti ń sọ fún mi pé kí má tí release orin yẹn, wípé there is issue for now. Mo ní òkè, kí ni issue? Ibi tóun ti sọ fún mi pé kí má tí release orin ní bàbá Mohbad ti pè mí wípé kí má dá lóhùn o, dá wèrè síta jàre. Ó ti yẹ, ó ní kí n má dá lóhùn, kí n dá wèrè síta tó wọ̀ gbòòrò lọ.
Mo get.
Mo ní wà well play.
Ọ̀rọ̀ orin yẹn lẹ́yìn fi bá jà, kì í ṣe nǹkan mi lè fi bá jà, ọ̀rọ̀ orin nìkan lè fi bá jà. Tó ń fẹ́ gba iṣẹ́ yín.
Ọ̀rọ̀ orí ni dáadáa, ọ̀rọ̀ orí ni.
Lọ́bọ̀ ẹni right tó bá jẹ́ yìí. Èmi kàn rò bóyá ọ̀rọ̀ justice lè fi bá African TV jà tó bá ní bóyá foundation kì í ṣe problem.
Nígbà tó dẹ̀ wọ ní studio tó òun ló kọ́kọ́ ń bá mi jà, bí ò bá má bàjà, òun ló kọ́kọ́ ń bá mi jà, ló ń fi mí ṣe show láti ó ṣe ó ló sign percentage. Òun ló jẹ́ kí orúkọ mi tó blackmail orúkọ mi pé mo sign percentage. Tó fi ń drag mi gbogbo.
Okay, but again, let us let me correct the African Television. If you are listening to this and listen very well, okay? As a foundation that you are, let us accept that you are representing Joseph Aloba. You and Aloba has signed. You are representing Aloba. Now, you in your contract, you signed it that you will manage Aloba musical career. In paragraph 7 or so of your contract, it is there that you will manage Aloba career. So managing Aloba career means if Aloba go anywhere and use any studio, you should pay from your own pocket. What you should have done, African TV, then is that, Mr. Latif, for all this production, every instrument, okay, like how much is it? Okay. In fact, you should have told about even before Bambad went there to record, you should have had an agreement.
Do you have money? Should we do percentage? Like, I mean, what if Latina want to do it for Baba Mohbad for free of charge? But once you come in as a manager of Baba Mohbad, it becomes a business. You cannot just like go in there and say, hey, give me everything. It doesn't work like that. If it was Lati and Baba Mohbad that was having this, whole stuff, yes, among themselves, they would have come up with the agreement how they want to go about it. But since the foundation is coming in between, you have to pay now. You cannot just come there and say that, okay, everything you have done for Baba Mohbad, give it to me. Then you now go and claim the glory. Why are you managing Baba Mohbad if you cannot pay for what? For the studio you use, for the instrument and the production, if you can't pay for it? His paying is, Lati is paying people that are working for him now. And he's paying for his bill, his rent, everything. So you will just go use the studio, do everything. You say, Kafi, Tileshe, for free of charge. Please now. It's not done like that now. Even Baba Mohbad in the studio where he is right now, the boy that is helping him to record song, record it alone, Baba Mohbad will pay for it. Talk less of producing, build and everything, mixing and mastering. I also do it. I do those things.
African TV,
So
God bless you, Papariano.
ẹ má máa keep lie.
Ṣé ẹnjìníà Mohbad
Aduke, can you pause?
Ẹ
Aduke, can you pause?
má lie. Ẹ má máa keep lie.
Aduke, can you pause?
God bless you.
Aduke, pause. Mo fẹ́ reply Paprano. Mo fẹ́ reply Paprano. Can you pause? Paprano kò ní dáa fún ìyá ẹ̀. Paprano, Ṣàngó ló máa pa ìyá ẹ̀. You are a fish brain.
Ah.
You are a fish brain, Paprano. Sórí nǹkan tó ń ṣe ẹ́. Òun try láti create impression pé mi ò lówó. Let me tell you, Margot Riano, my dogs, what they eat monthly, with all your chicken on social media, your papa, your mama, what my dogs eat monthly, your mother, your father cannot eat it in a year. That's how blessed I am. You're trying to create an impression that I cannot afford to pay for studio time. Listen to yourself. That me, I could not pay for studio time. That is how, hey, daddy, I'm on the phone. That is how to show you are an imbecile. You are a maggot because you constantly look for how to put people down. Me that can fly to Nigeria 3 times to support somebody that I never knew his background, Joseph Aloba. Me that could transport myself to inquest. Me that has 200 people working for me. I don't want to mention countries. You're saying I cannot pay for studio time. Did I not release a song? Did I not release a song that said, go do your DNA? Wunmi, go do your DNA. Were you the one that paid for the studio time? Were you the one that produced the song? Sori pé o ti lulẹ̀. Trying to create an impression pé as a manager that African TV could not pay for Lati Studio. Lati Studio, my toilet, omo listen, my toilet is bigger than Lati Studio. My toilet is more modernized than Lati Studio. Nǹkan tí ò yé ẹ nìyẹn. You are trying to create a bad impression of me, but you expose your secret intention. You are a motherfucker who wants to sing, building momentum for people to follow you with the name of Mohbad, so that when they follow you like chicken that you drop coins for, you know when you drop all this corn for chicken, they will follow you until you catch them. That's what you're doing to your audience, Margot Riano, fish brain. My dog, Margot Riano, chicken tó ń jẹ yẹn, wọ́n jẹ every week. I feed my dogs pepper soup 3 times a week just because I love them. Ìwọ sọ pé mi ò lè sanwó studio. Did I tell you that I was ready for Joseph Aloba to do professional song? Now let me tell you how good I am. That Go Do Your DNA song was produced for free. I don't have to pay for studio.
If I want to release a song, that's how blessed I am. You idiot boy. Idiot. When Latisneh was saying that ká pa owó, ká ṣe owó, what was your response? You did not see that because you have a criminal mind, Margot Riano, fish brain. You have a criminal mind. Èèyàn sọ fún ẹ pé ọmọ kú, òun ń ro owó tóun àti bàbá máa pa kán wá ṣí ẹ̀, o ò dá sí o, ó dẹ̀ ní justice fighter ní ẹ́. You are a disgraced, condemned human being. Papriano, you're a condemned human being. Your goatee looks like the one of the goat. I killed two goats for my birthday. I killed two goats for my birthday, and one of them had beer beer like you. Go and write a better song. In your song, you're saying, Fìdí ẹ̀ powó. Ṣé o ti rí pé you are a condemned human being, condemned generation? Gbogbo èrò criminal ni. Ìwọ ló ń support àwọn criminal. Àwọn criminal tó wà lórí justice for Mohbad. You support them constantly because you have a criminal mindset. I'm ashamed to have even given my time to your platform. I'm ashamed. I beat myself for being involved with somebody like you. But I did it as investigation to know you. To know you, I came on your platform and I conclude to the world, you are the most anti-justice in J4M. You are a condemned, useless human being. And I pity the people who will listen to you. I pity those who will listen to you and put it into practice. You are a disgrace to Nigeria. Ìtorí people like you, they stop Nigeria. They stop Nigeria TikTok from midnight because of people like you. And because of people like you, they may end up banning TikTok in Nigeria. You are a negative influence to our culture, to our society, and to the progress of Nigeria. Papariano, you are a negative interest. Go and screen record this on your secret expose. On your secret expose, go and screen record this. I dare you, you will not play this audio. You will not play this truth. But we know who you guys are. You, your secret expose, and all your antics, we know you, Papariano. We are waiting. The day we open the book on you. You're singing a song, Lofidi Egbowo, bastard, born of a harlot. Aduke, continue.
Mi ní mute mọ́ fún yín o, mi fẹ́ kẹ́ sọ anything. Let's just listen to it and just keep quiet. For we that we know what happened, what went down, abeg. No reply again at all. In fact, go comment section. Leave only Make I
Aduke, hey, Aduke, we're not your boyfriend. Open your voice and talk. You're talking with bedroom voice. Ah, gbọ́ nǹkan tó ń sọ.
I said I'm not gonna mute again that. In fact, go downstairs, go comment section. Because I will not mute for you again. Ilé ìtẹ̀sọ́lé ní yìí gan. Ó tó kéèyàn sì máa sunkún di December 26. So don't reply him again. Huh? Ẹ má reply, ẹ má jẹ́ káwa máa ṣe wèrè bóun ṣe ń ṣe. Let's ẹ má jẹ́ ẹ jẹ́ kí wòtòwòtò tiwa kó look posh. Àwọn òde ní láti rojọ́. Àwọn náà máa explain, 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 explain kò kàn wá. Ẹ má ẹ mi ní mute mọ́ no matter what nǹkan tẹ́ bá gbọ́. Don't tell me to post that you want to say anything again. Because I know they will be triggering you. Just leave them.
Ṣé kò sanwó ẹnjìníà tó gbà àbí mi ò sanwó ẹnjìníà?
Aduke, the funny thing is I'm not triggered. Aduke, I'm not triggered.
Gbogbo àwọn tó wá lọ́wọ́.
This is me.
Ẹ má reply mọ́.
I stand on truth. I stand on truth. And I will not let anybody come and bamboozle. Look, there's so many innocent people traveling on this J4M. People that they came in naturally. But when you allow these liars, these thieves, these manipulators to become the order of the day, if you allow them to be the order of the day, Mohbad will never get justice. So it is time true justice seekers, real lovers of justice, begin to condemn these people. They can't do shit to you. Dragging you is nothing. Talking bad about you, lying about you means nothing. As long as you know the man, the woman in your soul, in your spirit is fighting for the truth. Do you expect liars to touch you? They can't touch you. They can only lie about you, manipulate facts about you. But you stand on your truth. Every justice fighter from Wunmi team, Liam team, Baba team, anywhere team you belong, as long as your heart is pure, your intentions are real, stand against these liars. On the top of the list of the liars are Papariano, Lagata, Latisneh. Stand against these characters, York Daddy or Puck Daddy. Stand against them.
Ah.
Speak the truth to the world. Let the world know what they are made of. Let the world know these people, they don't mean well for Mohbad. They don't mean well for Nigeria. They are here for their selfish, egotistic self. Papariano is showing himself. All this while, he's prepping you all to follow him as a singer. He started as a fucking mathematician teaching nonsense. Teacher, teacher, oh, tapping a lecturer be your name. Teacher, teacher, oh, tapping a lecturer be your name. No teach me nonsense. Fela identified them from long ago. Puck Daddy has his own agenda. Latisneh, nothing to be said about him. He's a fake promoter, a drag queen, a homosexual who is marauding as a woman to make a living. He will tell you he went and committed a crime to feed his family. My people, committing a crime to feed your family, committing a crime to pretend that you're wealthy in the society, crime is crime. This man is a known convicted drag queen who now left the Yahoo industry to the music industry and is now using Baba Mohbad's name to gain fame. He's using Joseph Aloba's name to promote his Alamala studio. Dirtier than my toilet, stinky 1948 building. One room that he calls a studio with 1928 mixers, with Alamala song, and he's trying to choke Joseph Aloba and deprive him of his proprietary rights, intellectual property, an infringement of human rights. Somebody has a voice, somebody wrote a song, and you claim that you have the right over it. Ẹ̀yin ayé, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí now. Ẹ bá wa dá sí now. Kéèyàn gbé ẹsẹ̀ lé ohun ẹlòmíì. Ẹni tí ọmọ ẹ̀ kú. No empathy, no respect for the dead. He said it. He came in here expecting that money will be coming in so that him and Baba Mohbad will share money. I'm talking when we were all still grieving. Is that the man you want to listen to? Is that the man you want to follow? Is that what you want Nigeria to become? People, wake up. Wake up. There are wolves amongst the sheep. Wolves amongst the sheep. And I already said I will not answer that idiot boy. I will not mention his name. I want him.
Ó yá, ẹ jẹ́ ká bọ́lẹ̀ ńbẹ̀.
No, mi ò ní sọ orúkọ wèrè yẹn torí mi ò fẹ́ kọ́ èèyàn kan máa rántí orúkọ ẹ̀. He's a condemned human being.
Gbogbo ohun tí Paparano ń promote, gbogbo ohun tó ń support, anybody that you see Paparano supporting in this 2026, that person is a condemned human being, is a criminal-minded person, because Paparano is criminal-minded.
Olúwa mi o.
All his intentions are criminal. He is now releasing a song as after he's gathered all you guys to his platform. And look at his song, Fìdí ẹ̀ gbowó. Paparano, ṣé màmá ẹ̀ fìdí ẹ̀ gbowó ni? Do your sisters use their ID to collect money? Paparano, fìdí ẹ̀ gbowó.
Kai.
The way you are using your own ìdí to gbowó, you are encouraging our women, our girls to use their ìdí to gbowó. Fish brain. Only fish brain people will be listening to that boy. Continue, Aduke. 2026 is the year of vengeance. This is the year of vengeance. 2026, I declare everything that has been deprived of Mohbad will receive vengeance. Every affliction against all the Mohbads of the world, 2026, we are going to collect back from all the liars, manipulators, destroyers of justice. 2026, I command you by the voice, the power of God in me, to go and begin to strike all these manipulators, all these liars, all these fake justice seekers, all these people who have tortured the spirit and soul of Mohbad. Go after them. I release you 2026. Attack all of them and recover justice for Mohbad. Aduke, continue.
Ẹ ṣé jàre, ẹ má ní kí n unmute mọ́. The fact that Paparano máa ń behave bẹ́ẹ̀ ni wípé if you are not aligned with his platform, you cannot make it in life. That will never allow me to bow for him. The fact that they behave on that platform as if they bá ti align pẹ̀lú wọn, if you are not on their, you are not doing, I am loyal to clinical platform, you can never make it in life. You can, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ni pé you can never eat gan, pé o lè jẹ́, o ní máa róúnjẹ rọ́wọ́ mú lọ sẹ́nu gan. The fact that you people are doing that, ẹ wà disgusting sí mi, Ọlọ́run. Ẹ ti rò bí a pé láìsí platform yìí ò lè là. Dey play. African TV, ẹ gbọ́dọ̀ sọ nǹkan kan mọ́ kan tí bá fi lè play ẹ̀ báyìí, mi ní dá yín lóhùn mọ́. Mo máa gbọ́ báyìí, mi ní dá yín.
Ọmọ, sọ̀rọ̀ sókè, ò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ó wà ní hiding. Sọ̀rọ̀ sókè.
Kí máa pariwo ẹ fẹ́ máa bọ̀ mọ́ pariwo náà, ṣé mi pariwo láì pé
Gbàgbàrúwò, sọ̀rọ̀ sókè, louder, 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 ọmọ, louder la wà 2026, louder, loud the justice.
láì pé earpiece tí máa ń lò yìí ni o. Ohùn mi kẹ̀, mi ò ní good voice.
Louder, ọmọ, louder, louder. We no dey hide. Listen, listen, I tell you. We no dey hide. We no dey zuzu. You dey hear me? We no dey zuzu. We no dey hide.
Hide báwo? Hide báwo?
So we go loud am. We stand on truth.
Ṣé mi wá fọ́
We expose injustice. We promote truth. Make we loud am. If you say I say fuck you, I go tell you 10 times fuck you, because there's a reason I talk am. If I say bless you, I go tell you 10 times bless you, because you're justified to be blessed.
wàhálà?
But fuck Latisne, fuck that boy with the L name, fuck Paparano, fuck Yomi Fabiyi, fuck all the motherfuckers, all the motherfuckers we can't stop justice.
Ajé sẹ́, Ọlọ́run sẹ́,
Fuck all of them.
Ọlọ́run sẹ́, bọ̀ wọ́n kéré sẹ́. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ nípa wọn ni tá a bá bá wọn sọ̀rọ̀, tá a bá sí platform wa lè rọ́wọ́ mú lọ sẹ́nu. They are acting like tó o bá ti align pẹ̀lú wọn, you can never make it alive. But that annoys me and give me the fuck about. I don't give the fuck about them. Call of fuck off that. But 2026 lélẹ̀, wọ́n kéré jà ẹja African TV tí bá ti bẹ̀rẹ̀ sí ní play mi ní dá yín lóhùn. Kẹ́ ẹ ní pause pause, mi ní dá yín lóhùn o. Ẹ̀hẹ̀n.
Ṣé wá ṣe?
Ọmọ, máa play lọ, jẹ́ máa gbádùn ẹ̀, jẹ́ máa gbádùn, jẹ́ máa gbádùn ẹ̀.
So yeah, so if it's African TV is a mistake, and everybody should get it, okay? According to Latin, African TV wanted to come and take the whole work, just like that, right? And the producer cannot just give you.
An agreement. But okay, oh, if you don't have money, this song, if it goes one day, I will get 20, 30%.
Papariano, Papariano, ṣé tí n bá ní mo fẹ́ lọ, ṣé tí n bá mi clarify for one thing, please, ó lè yẹ everybody now. Ṣé tí n bá ní mo fẹ́ sign agreement pẹ̀lú bàbá Mohbad, am I wrong or right?
Oh, you are very right. You are very, very right.
Wait.
No, that's why again, let's get something. To sign agreement is not a bad thing. Agreement will simply make everybody to do their own part. If you have done your own part, you have done your own part.
Thank you very much.
No, and again, even African TV tó ní agreement with Baba Mohbad is not a bad thing. But it is the content. Nǹkan tó wà nínú agreement yẹn, nǹkan tó wà, nǹkan tẹ́ everybody máa wò nìyẹn. So nínú agreement
Nínú agreement mo fún bàbá Mohbad, mo ló máa máa ṣe record mẹ́ta in a year and I will be producing everything.
Did you guys hear that? Ẹ jẹ́ pé mi ì parọ́. Ó ní bàbá mo máa ṣe record mẹ́ta in a year and he will be producing it. Did you guys hear that? Ẹ pé mi ì parọ́ mọ́.
Àdùkẹ́, ṣebí the same wèrè yìí ló ń sọ pé òun ò lágrímẹ̀t? The same wèrè yìí, olè yìí ló ń sọ pé òun ò lágrímẹ̀t. Bẹ́ẹ̀ ó ń sọ sí pé no agreement, òun máa máa ṣorin mélòó. You can see the mind of criminals. Ẹ̀yin people, ẹ̀dẹ̀ ń gọ̀ fún wọn, ẹ̀dẹ̀ ń jẹ́ kó máa mú jẹ. Ìwọ sọ pé ó lágrímẹ̀t kó máa ṣorin mẹ́ta, bẹ́ẹ̀ ó tún sọ pé ò lágrímẹ̀t, so ìwọ ló máa gbẹ́sẹ̀ lọ, o fẹ́ gbẹ́sẹ̀ lórí bàbá Mohbad. What kind of idiot people? Ah, death, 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 death. You are very wicked. You make me talk to numbness.
I swear.
You make o kó àwọn wèrè, o wá kó mọ́ justice for Mohbad. Ikú Mohbad ló fa gbogbo ṣìnà. Kémi máa gbọ́ rubbish from this idiot. Olóòlà agreement, olóòlà agreement, agreement mẹ́ta, olóòfin ní right. Look at the contradiction and all the lies from Latisne. Ẹ̀yin wèrè tá a lórí platform ẹ̀ onílé, mi ò porúkọ ẹ rí o. Ò lè bá wèrè ẹrú ẹ sọ̀rọ̀ ni. Onílé, ṣé òun gbọ́ nǹkan tí ọ̀gá ẹ̀ tó ń sọ? Ẹ gbogbo ẹ̀yin ìyá àgbà, ẹ̀yin ìyá alámàlà, ẹ̀yin ọmọ alámàlà, ẹ̀ lè sọ fún Latisne pé irú ẹ̀ ti pọ̀ jù. Can't you all talk to him? Can't you all talk to him?
Ó sú mi o. Ó sú mi o. Alhamdulillahi o. Ọlọ́run mo mọ́pẹ́ wá. Àánú rẹ lórí mi. Mo ṣe wá dúpẹ́. Dúpẹ́ fọlọ́run.
A dẹ̀ ṣe fídíò.
Lẹ́nu méjì.
So tabata, I will open up. Mo ní kó lọ bá marketer tí mo gbé fún kó máa tà lóṣù ní Mushin. Kó lọ meet ẹ̀, bàbá Mohbad ò lọ. So kóun náà lè rí kí n lè open up kájọ ṣe kò lọ. Ó pẹ̀lú nǹkan tí yóò jẹ́ kọjá yẹn tà because ìwọ tó ìwọ la fẹ́ promote, tó bá mọ̀ kó ráyè à ní promote ẹ̀. Kò ní láti ráyè láti ó jẹ́ ticket láti promote that music. You are not available.
Ibi tí problem
Please ask a question.
Láti ẹni sọ̀rọ̀ ìlú mi kò lè ṣe ẹ̀ máa bí question mo fẹ́ ká kàtà sí wọlé. Another thing, ibi tí mo ti lè blame ẹ̀yin náà díẹ̀ ni pé, okay, ẹ mọ̀ pé nígbà yẹn bàbá ẹ̀ṣẹ̀ sọmọ wọn nìyẹn, okay, so kò ní like wọn ní chance yẹn láti máa run justice and láti máa wà ní gbogbo everywhere at the same time. Tábà ní pé ká wò bẹ́ẹ̀ yẹn, ṣe get so like.
Yeah, mo plan B. I have option for that for him. Mo plan B. Mo ní bàbá, ẹ lè ráyè ní ìsìn. Ẹ jẹ́ a bá ṣe release orin yẹn kó bọ́ síta kó wá debunk mi. Mo ní bá ṣe release orin yẹn kò move. Mo ní bẹ́ẹ̀ tí gbogbo tí Mohbad bá lọ, I will reproduce the music, repost the music, a máa ṣe boost yẹ, ó ṣe máa wá tà nígbà yẹn. Mo ní this time ẹ ráyè ẹ ráyè promote yẹn tí gbogbo ọ̀rọ̀ Mohbad bá lọ, music yẹn ò lè kú.
Long time contract. Ó dídì fẹ́ ṣe long time contract pẹ̀lú bàbá Mohbad ni. Kò ń ṣe kò mú ní kékeré rárá. Bàbá máa máa kọrin fún títí títí tá a máa fi rí justice. Ẹ imagine kí.
Bàbá drop orin mẹ́rin ní 2023, ó drop ẹ̀ 2024, ó drop ẹ̀ 2025, á tún wá drop ẹ̀ 2026 àti tí.
Àdùkẹ́, imagine pé ẹni tí bàbá ẹ̀, ẹni tọ́mọ ẹ̀ṣẹ́ kú, ẹni tọ́mọ ẹ̀ṣẹ́ kú, òun sign pé kó kọrin mẹ́ta, orin mẹ́rin a year. Is that not juju?
What a bully.
And he said it that he's waiting for money to come in so they can start sharing. This guy is a confirmed criminal. Just listen to everybody that Paparano engages in. They all have criminal mind to deceive people, to manipulate people. While he came to help Joseph Aloba, offering free studio, he was planning 3 years, three songs a year without my knowledge. He went behind Baba. How did you come to three songs a year? Is that not a contract? Is that not an agreement? While the man was mourning, ah, ayé, ẹ bẹ̀rù ayé o. Fear human beings. Fear people. Fear Latisne. Latisne, I give you three gbosa. You are the incarnate of devil on earth. While everybody were crying, Papa Mohbad, Papa Mohbad, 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 you were crying, money, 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 three songs, three songs, money, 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 three songs to be shared. Latisne, ọ̀run máa bí ẹ o, ọ̀run máa bí ẹ táyé ò bá bí ẹ. But me, I will follow this up because you are the epitome of injustice. By your own words, you have shown the world that you are a very wicked, fraudulent human being. By your words, I will hold you to your words and your action. Aduke, continue, my dear.
Mi ní pọ̀. Even me, I can't restrict myself. I keep pause.
Kùtà, I told him pé kò lè kùtà, then you can come back. Are you getting my point?
Yeah, okay, but nínú ẹ propose the agreement bí ẹ ṣe fẹ́ kó ṣe jẹ́.
And he promote
At the end of the day, ẹ sign, bàbá ò sign, ẹ̀yin náà ẹ sign anything, àbí? So tẹ́ ẹ bá ti sign, as long as orin yẹn ṣe bó orin kan nìkan lẹ ní láàrin yín, orin kan, àbí?
Orin kan náà, track, four track.
So orin kan yẹn bí bóyá bí EP, yeah, bí EP náà ló jẹ́ náà, EP.
EP, yeah.
So ẹjọ́ lórí yẹn ni ẹnikẹ́ni tó bá mọ̀ wá Mohbad, orin yẹn, àwọn ló kọrin yẹn lóòótọ́, but as we speak right now, láti ti ṣiṣẹ́ sórí orin yẹn, right? Tó máa ń gbé kan lọ kọ́ sórí digital, copyright máa mú wọn. That's right. Once láti ti post orin yẹn, and again, tó máa lọ sórí distributor, wọ́n á máa refer orin yẹn, gbogbo owó tó bá pa àwọn bá dé ẹni ló máa láti ló máa gbà ó. Tó bá sọ fún yín, kí n sọ fún yín pé ohun yẹn nìkan bá ẹ tẹ̀ jọ gbogbo sound yẹn, ẹ lọ tún sound ṣe, as long as ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀bẹ̀, àdàbí wá bí wọ́n o. Àwọn yẹn
No, kò sí yẹn bẹ́ẹ̀ no, èmi kọ́ ló kọ yẹn fún, kò sọ yẹn bẹ́ẹ̀ o. Èmi tó fi bú wa ló ń kọ yẹn, ó ti ń kọrin mi o.
àdàbí á bí wọ́n, àdàbí á bí ẹ.
Dàbí àbí wọn ẹ̀.
Tó bá tẹ̀ jẹ́ àwọn ohun yẹn gbogbo lóye, wọ́n máa mú copyright ni, wọ́n máa mú ni. So the only thing tí ẹ máa ṣe, ẹ ṣì máa farabalẹ̀, máa pe láti ẹ jọ máa sọ ni. Tó bá yẹ pé kẹ́ ẹ pe lọ́ọ̀yà yín, otherwise kẹ́kọ̀ọ́ gbàgbé orin yẹn, ẹ kọ̀ gbàgbé ẹ, kọ̀ gbàgbé ẹ lọ́kọ́ lọ́bẹ̀ yẹn, ẹ lè máa wá kẹ́ máa ẹ. Àwọn ló produce orin yẹn. They respect producer anywhere in the world. Okay, so that is for you. Anyway, they always do gragra gragra tó ń ṣe láti bẹ̀rẹ̀ náà ló fà á títí today àti ìgbà justice àti ìdí anyway orí gragra. Gbogbo àwọn tó ṣe fún wọn àfi ṣolóbi ní bàbá Mohbad. Mo ti sọ gbogbo everybody tó ṣe fún wa nìyẹn, ó padà bá gbogbo wọn jẹ ní pátápátá, ó padà bá gbogbo wọn pátápátá jẹ ní. Tẹ bá wo àwọn èèyàn tó wà pẹ̀lú bàbá Mohbad sí wọn kọjá bóyá 10%. Ẹ wo, more than 90% of people ran away from this man. Ká ní pé last year sí bí December last year, wọ́n tún máa fún àní ní gift, gbogbo platform àti máa, but he lost it, òun ló lose, and it's because his mind is black. He has a dark mind and it's always after. In fact, Baba is not a good person. You know, there was a time before I used to say that Àwọn èèyàn kan ló ń lo account bàbá Mohbad láti fi lọ máa chat àwọn èèyàn. Ok, nígbà tí wọ́n sọ pé kò rẹ́ sí làgàtà ló stop time. Tábà tó wá wo nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí, ajẹ́kẹ́ bàbá fún ara ẹ̀ olóòjé ni. Bàbá is a scammer. Bàbá himself, òun náà scam. Olórí burúkú, òun fún ara ẹ̀ scam. I expected Aloba láti wá aláàbò wá sọ pé mi ò mọ ẹni tó lọ lo account tó fi lọ message. Olórí burúkú ara ẹ̀ wọ́n confirm pé ẹ, I dare you. Ah, bàbá yìí mọ̀mọ́ rẹ̀. Ah, this man, you see, àbájọ tí Ọlọ́run ló pa máa ní tì. The reason why baba was abandoned, tí màá ní ṣe ń tì gbogbo life ẹ̀, máa ní ti ṣe nǹkan tó Ọlọ́run lè dáìjì when he was young and in his life. Àwa public la fi àánú wa la fi wá jẹ́ kí, hey God, Ọlọ́run ẹ̀ dáìjì máa ní. But at the end of the day, God listened to us and help Aloba, but the true character of Aloba still come out. Ẹ wo nǹkan tí kan fi ń ṣe fún coach. Gbogbo àwọn tó ti help man yìí, àwọn bàbá Mohbad Múyìwá, àwọn ló lọ sọ fún Kọfí àti Bukky kọ́ máa bully.
Can you imagine? Can you imagine?
Àwọn náà, yes, mo sọ Kọfí Múyìwá sọ orí iṣẹ́ tí a fi rán ò tí jẹ náà. Àwọn ló ń sọ fún yàn wọ́n ṣe ń drag yẹn, àwọn ló ń sọ fún Kọfí pé kó máa drag yẹn. There was only one work tí Kọfí mọ̀ ṣe ní talk talk.
Exactly.
Kí ló kankan fi báyìí?
Àwọn iṣẹ́ tó máa ń ṣe ní Òṣòdì yẹn, táwọn Ọlọ́run àwọn talk.
Kí ló kankan fi?
Yes, àgbèrò, iṣẹ́ àgbèrò ni Kọfí ṣe. And until most of the people ṣebí èyí tó ṣe fún coach, èyí tó pè ní coach, ṣe ojú ẹ̀ ti là nísìnyí, yẹ́bí seven to ojú náà ti ń là.
Tí ò ti là ọ̀rọ̀ àpò.
That is how it is. Ẹ̀yin náà encourage
Nǹkan tó ṣe fẹ́mi náà wọ́n ṣe fóun náà náà, òun ló ń ṣe fún lọ́wọ́lọ́wọ́. Nǹkan tó ṣe fẹ́mi náà ni.
etiquette. Wọ́n lè sọ pé gbogbo anti justice ni wa. Abiyamọ ni gbogbo wa.
So any other question kí tó lọ ẹ̀ Paparano, any other?
We know what is right. Okay. Fẹ́ bèrè question lọ́wọ́ wọn. Somebody, if you want to ask Lati question, please ask him question before you go. Go this so yeah, ṣe fẹ́ bèrè question to me like clarity. So any other person have a question and come up. Torí mi ò fẹ́ gossip o. So yes, mi ò fẹ́ gossip lẹ́yìn àti Lati tí wá sókè ẹ̀ ti yanjú ẹ̀. So then on ti African TV yẹn, mo ṣe máa fẹnu sí yẹn náà díẹ̀. So then máa lè mọ bí táwọn máa já sí. Any other question, let me know, guys. Ṣé any other question ṣì wà? Anybody? Where's Sholake? Richie, no question. Ezra Flakes, no question. Ẹ̀yà Sholake.
Ọ̀rọ̀ mi ò ní ìdí question. So ọ̀rọ̀ mi ò ní ìdí question.
No, ẹ jẹ́ kó béèrè question, èmi fẹ́ kó máa béèrè question. Àwọn èèyàn àwọn sáyẹ́nsì máa béèrè question gan-an.
Ẹni sùúrù, ẹ̀ sáfún question ni.
Ẹ̀yin ò sá fún question tàbí
Fún yín láti wọ ẹ báyìí, ayé pé ẹ lé gan nìyẹn o, láti wọ ẹ báyìí kẹ́ ẹ máa lọ bẹ́ẹ̀ yẹn.
Láti
Ẹ̀yin sáyẹ́nsì oníwò lẹ́wà.
ẹ̀ sáfún question ni.
Mi ò sá fún question.
Ẹ jọ ẹ wá fún láti díẹ̀, ẹ wá fún láti.
Really, really, what you said is what I thought. Really, I don't have any question. It's what I thought. It's like what I to gbé mi gẹ́lá lẹ́yìn ni.
Ẹ ṣe.
Because láti bẹ̀rẹ̀ bí mi náà ṣe sọ nìyẹn pé you are being sarcastic. But mo tó tọ́ láti convince me, mo ní, are we sure? Everything you say today, I've heard it before from you, from your platform. So the only thing mo fẹ́ béèrè náà ni pé this is not for you, it's for Triana.
Abusi. Ẹ̀yin ò dáadáa.
Pé káàtì ẹ̀ gbà pé Mr. Lati ó sign agreement. Mo fẹ́ kára wo difference nínú agreement yẹn.
Ká tiẹ̀ gbà pé,
Maybe when you are left, you will discuss it. Nínú agreement yẹn, nínú agreement as you say.
Ah, I think pé ó fẹ́ make sense o. Ká tiẹ̀ gbà pé ó sign agreement yẹn.
This man talking. Màá gbọ́ this man.
Kí wá ní láti fi ṣe ní Africa TV lè ṣe?
Torí man tó sọ̀rọ̀ yìí, Adúkẹ́, man tó sọ̀rọ̀ yìí is the most useless old man I've ever met in my life. Tí wọ́n bá ní, ṣó mọ̀ pé kí wọ́n máa ń sọ pé àgbàlagbà àgbàlagbà ti di ọmọdé. Eléyìí ó ti di ọmọdé bẹ́ẹ̀, kò tí ì dàgbà dé level yẹn, bó ti sáré di ọmọdé.
Bẹ́ẹ̀ni.
Ó ti di ọmọdé tó yẹ pé àwọn ọmọdé ẹgbẹ́ ẹ̀ ló ń control ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So don't even talk about him. I'm highly disappointed in him.
Ẹ jẹ́ àmà.
Kò ní integrity.
I swear.
Bàbá yẹn máa yẹn kò ní substance.
Ọmọ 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 ẹ̀ ló ń control ẹ̀ bóyá wà ẹ́.
Bẹ́ẹ̀ni.
You didn't sign any agreement, so there is no point. Nǹkan but mo fẹ́ wò pé, is there any difference between your own agreement and African TV agreement? So we kí our panelists can just discuss it. No, it has nothing to do with you. But that's why I have to, because I was on the call.
Any other question for Mr. Lati kan tó lọ?
Àti pé kò jẹ́ kó dáhùn.
Ṣé anybody any as in me, I no wan gossip o.
Bàbá yẹn kò jẹ́ kó dáhùn. And that is a very sensible question.
It's here now. Ẹ máa ń bẹ any question. Ẹ bá tún get the question yín. Kò tí mo máa ń like ní clarity. Ṣé kò sí any other question? Ẹ̀yin comment section.
Clarity lórí irọ́.
Ẹ kálẹ̀ o.
Clarity na water.
Golden City, ẹ bèrè question now, Golden City wa. Easy going. Ẹ ní question ni.
Ó ń ká wọn lára.
Lóde sí nǹkan ló sọ̀rọ̀, ṣọlá máìsì ló sọ̀rọ̀.
Béèrè question tipátipá.
Ọ̀yá lọ ṣọ́dá máa sọ̀rọ̀ yẹn. Alake máa bọ̀ lókè kó wá bèrè question na science class lẹ́wọ̀.
Olórí ẹbí, ẹ kálẹ̀, I really appreciate your courage and everything for coming because wíwá yín gangan ló fún gbogbo ọ̀rọ̀ yẹn ní clarity. Ó dẹ̀ really, I feel like ó change narrative yẹn. You understand? And I feel like nǹkan tó yẹ kó bó ṣe yẹ kó rí náà nìyẹn. In as much as the same family ni everybody wà assumed láti jẹ́.
Ẹ̀ṣẹ̀ gbé jẹ́jẹ́ sí.
We are all under one umbrella.
Ẹ̀jẹ̀.
I feel like it shouldn't be èèyàn gbọ́dọ̀ máa yan ibìkan ní pọ̀sí láti lọ. Because the moment you keep doing that, you'll be giving room for breakage and different narrative them will apply up and down.
Really?
So you coming around and clarifying issues now has really made everything easy.
Bàbá Parado ní ò gbọ́dọ̀ lọ bí
My only question for you now is, did you treat Baba Mohbad as your artist and you as the label? That's the question that I have to ask. I mean, the question here, only were a little bit tricky for us on in the music industry.
Imagine.
So I'm asking you as an artist, sir, ṣé ẹ treat Baba gẹ́gẹ́ bí artist yín, tẹ́yìn dẹ̀ dúró as label, or ẹ kàn jọ ṣe gentleman agreement pé okay, mi ní studio, oya kàn wọlé kàn record and all that?
Ìyá. Ìwọ náà wá promote music.
Please, I just want to know. What are the reasons mo fi béèrè question? Thank you.
Ó máa parọ́ o. So that is what happened. Mo ní studio kan lọ record lọ́kọ́lọ́kọ́. That is what happened. Ẹ̀sọ́ di.
Ẹ̀gbọ́n.
Artist really answer question.
Mr. Lati, ṣé ẹ gbọ́ question wọn?
Artist, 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 artist,
Mr. Lati, Mr.
Question yẹn
artist question nìyẹn.
Lati ni mo direct question mi sí, and I mo dẹ̀ mọ̀ pé kò ní yé a lot of people.
Ẹ̀rọ mo sọ yìí,
Ó máa yé àwọn tí ó yé.
ẹ kò yé wa, kò yé wa yẹ.
Ẹ̀hẹ́n, so ó máa yé àwọn tó yé. Question yẹn mo kàn fẹ́ kọ́.
Okay, no, ṣọ́dá máa. Ṣọ́dá máa.
Pẹ̀lẹ́ o.
Mi ò mọ̀, wọ́n tó wá ká break it down. Okay. Tó wá dé bí wọ́n treat ọ̀rọ̀ Mohbad. Gẹ́gẹ́ bí artist.
Ah, mi ò mọ̀ pé wọ́n ti mute mi, mi ò mọ̀ pé wọ́n ti mute mi àǹtí.
No. Ẹ̀yin lẹ́bí ìdára yín o. Ta ló finish?
All right. So now, ṣe rí, mo treat baba Mohbad bí artist mi ni.
Ó yá, ẹ sọ̀rọ̀ yẹ, ẹ máa check.
Even gan, ibi tí mo ṣe studio mi sí, ibi tí mo ṣe studio mi sí, ilé mi ni.
What the fuck? Ó tún ní God bless you.
Mo ní kó wọ ọkọ mo wọ yàrá mi o, kó change aṣọ tó wọ̀ wá, gbogbo aṣọ tó wọ̀ wẹ̀ mi, mo change everything. Mo ní kó mo lọ sí studio, kó lọ ya studio.
What the fuck?
Èkísà tó wọ̀ wá, I make sure I change everything.
Kí ló fi yàtọ̀ sí bàbá Mohbad kan?
Wọ́n tó wọ àkísà wa.
Wọ́n wà kísà ó gbọ́ tí Bukky Jesse fi bú mi wípé ṣé mi lè allow èmi jẹ́ kí bàbá Mohbad máa record with her.
Kísà. You see that is a bully, right? Èmi ni wípé àkísà ni bàbá Mohbad wọ̀ lọ sílé ẹ̀. Kò wọṣọ gidi kankan, àkísà ló wọ̀. Imagine that statement lẹ́nu ọmọ Yorùbá. Àkísà. Mà ṣe o. Bàbá Mohbad ṣẹ́ gbọ́. Wọ́n ní kẹ́ má lọ, ẹ̀yin náà lọ. Wọ́n lákìsà lẹ wọ̀ wá. Ẹ̀yin náà wò ó. Ẹ̀yin náà wò ó. Ẹ lọ ń gborí lọ́wọ́ àwọn fracas orí Facebook. Tó bá ti máa gborí lọ́wọ́ èèyàn, gborí lọ́wọ́ àwọn fracas orí Facebook. Àkísà lẹ́nu ọmọ Yorùbá. Ṣé ọmọ tó máa àkísà ṣá?
No.
Aṣọ tó ti ya.
All right,
Get up.
Àkísà, aṣọ tó ti ya, aṣọ tó ti gbó.
Aṣọ tó ti fi nulẹ̀, aṣọ tó ti jù sórí àkìtàn, aṣọ lálàsẹ̀.
Àkísà nínú studio tèmi. Mo dẹ̀ rí bàbá Mohbad, mo dẹ̀ rí kó dọ̀tí, mo dẹ̀ allow kó máa
So ẹ̀yin lè change singlet dúdú tí màá nìyẹn wọ̀, singlet dúdú, ẹ̀yin lè change
Èmi ni mo change ẹ̀.
Ẹ bẹ̀rù ayé, ẹ bẹ̀ Àdùkẹ́, ẹ bẹ̀rù ayé.
ẹ̀yà wọn.
Àdùkẹ́, Àdùkẹ́, ẹ bẹ̀rù ayé, ẹ bẹ̀rù ayé.
1K. Ẹ̀yin gifters ó yá. Ẹ bá mi 1K.
Ayé máa ṣoore fún yín, wọ́n wá fi wọ́ yín.
Ní pọ̀
Mo ra aṣọ mo lọ.
Everybody appreciate account ẹ̀yin gifters ó yá.
Mo ní kọ́kọ́
Ẹ̀yin bá mi sì ní bá appreciate ma.
gbogbo fídíò, gbogbo fọ́tò tẹ́rí máa gbọ́ gbogbo fọ́tò.
Ah! Singlet dúdú yẹn. Ah! Ẹ bá mi ṣàdúrà fún ẹ̀gbọ́n náà sí. Can somebody help me bless him? Please? Somebody bless this man.
Àdùkẹ́, ṣé wàá bá mi pause? Ṣé wàá bá mi pause?
You have to bless him. Somebody.
Àdùkẹ́, ṣé wàá bá mi pause? Àdùkẹ́ o, ṣé wàá bá mi pause?
I want to change it.
Àdùkẹ́, Àdùkẹ́, dá mi lóhùn. Àdùkẹ́, dá mi lóhùn náà. Àdùkẹ́ o.
Mo ti pọ̀.
Àdùkẹ́ mi.
Mo máa dáràn kẹ́.
Náà máa wo irú èèyàn tán, máa wo irú ẹranko játijàti. Máa gbọ́, máa wo wọn ẹranko játijàti. Wọ́n sọ pé bàbá wọ àkísà lọ studio, ìwọ wá change ẹ̀. Ṣé nǹkan tó yẹ ká máa gbọ́ nìyẹn? Ṣé bàbá yẹn fẹ́ kan sọ fún ẹ pé òun olówó lòun? Ṣó fìgbà kan sọ fún ẹ pé òun lówó? But imagine, let this be a lesson to the world that when people, you don't accept every favor that comes your way. Don't accept gift from everybody. Some gift, just say no thank you. No thank you. Protect your integrity. Imagine these people belittling a man that lost his son, that they bought him clothes, they change his clothes. Even if that's true, which I don't believe is true. I saw Baba Mohbad in that studio in his singlet. Nigeria temperature is hot.
Lọ́jà mi Láti Ìkòròdú.
Nigeria temperature is hot. So wearing a singlet, look, whether the singlet is old, brand new, it's your choice. Me, if you come to my house, if I don't on fan or AC, I'm in my boxers. Does that mean I don't have money for AC? Does that mean I don't have money for fan? Does that mean you're feeding me? Be careful. Let the lesson here. Let the lesson be not all that glitters is gold. Don't accept gift from everybody. Imagine this Lati goat. Lati goat defaming Joseph Aloba, claiming that he changed the man's clothing.
Ikú ló
Before you met the man, Lati, did the man advertise that he wants clothing? Did the man advertise that he lacks clothing? Lati is a fraud. Lati is a criminal. Lati is using Joseph Aloba's name to get fame.
sọ.
Lati is using Mohbad's death to get fame. My people, wake up now. How can you give me 10 naira and you start telling people, you gave me 10 naira, you gave me 10 naira, if you gave me 10 naira?
Ọlọ́run, Ọlọ́run sẹ́.
Bible says, don't let your right hand know what your left hand is doing. Lati, I'm ashamed of you. You call yourself a promoter. You call yourself a manager. You stole Joseph Aloba from me. I did not mind because I'm not here for money. But what you're doing to Joseph Aloba with your fish brain, Papariano, is bully, is an injustice. You are bullying the man the same way they bullied Mohbad. You are bullying this man. Lati, Lati, Gotisne, Drag snare, drag queen, and fish brain, fish brain Riano. Leave this man alone. Leave this man alone, because people like me, we will stand in the gap. We will stand in the gap. Fish brain Riano, you are wiser than this bullshit. You're promoting sarcasm, you're promoting fraud, and you're misindoctrinating Nigerians. You need to stop it. Fish brain Riano. Fish brain, you are not a scientist. You have no brain because you always support criminals.
My God,
You are supporting criminals. You're supporting criminal acts, and you are indirectly trying to promote yourself. You have an agenda. Let me tell you your agenda. You were sent.
Is harboring criminal.
He's harboring criminals, that's for sure. So your intention on J4M to derail true justice seekers. Evidence number one, Aristocrat is not your friend. Susie is not your friend. African TV is not your friend. IT guy is not your friend. Jack is not your friend. I don't even think Chairman is a friend. You see, go and ask yourself. Thunder Fire, who is not a Nigerian, she's not your friend. Fish Brain, Riano, aka Papariano. Why did all these intelligent, true justice seekers, why did they abandon you? I personally blocked you. You bought me
Send me.
ring lights and Wi-Fi, and I still blocked you. Ask yourself why. Your ring light, your Wi-Fi is collecting dust in my office. I don't use it. I did not need it. You try to bribe me from speaking the truth.
Dust. Dustriano.
Dustiriano, ìwọ nìkan. Sórí pé ayé ẹ̀ ti ta, ayé ẹ̀ ti làbà spread, ayé ẹ̀ ti. O tún ṣe tán, o tún ṣe tán, o lọ ń gbórin jáde. Orin òṣìwò ló ń kọ? Sórí nǹkan tó wish fún bàbá Mohbad, ayé máa ṣe fún ẹ.
Isabella, oh, Isabella, my baby.
Ṣé Isabella wọlé ni? Ṣé máa bá Paparano pò lọ náà?
Oh, Isabella calling now.
Paparano àbí Papatriano? Ó bá kí ló wí?
No, you know, one of his music title Isabella.
Ẹ sórí àwọn tó ń masturbate on nìyẹn, ó ti masturbate lórí Isabella. Nǹkan tó fa orin yẹn nìyẹn. I'm not even gonna go there. But let's look at this fact. Fish promoting all the fraudulent acts. You make people pay for debt they do not owe. You convince people to donate where they did not sow. You make people pay another man's debt. Why? Answer that. Bó ṣe ṣe fún bọ̀bọ̀ wèrè Jerry Media to promote Jerry Media tẹ dáwó fún, because you were trying to defame me, because you were trying to attack me, you donated to a fraudster. Is it that your brain is so damaged, or you intentionally go against the good guys? Papariano, aka Fishriano, why you always against the good guys? Why? You're against Aristo, you're against IT guy, you're against Susie, you're against Thunderfire, you're against MFM, you're against African TV, you're against Aduke. Ìwọ iná ni sori pé the Bible says, by their fruits we shall know them. Paparano, you bear Bad fruit. Therefore, you are a bad root. You are a criminal root in Justice for Mohbad because by your fruits, the people you are fighting, we know you are a criminal. Ìwọ ló máa ní kán dáwó fún Yọ̀mí. Àwọn tó ń jẹ Yọ̀mí lówó, wọ́n ń dáwó fún Yọ̀mí. Ìwọ ló ní kán dáwó fún Jerry Media, criminal person that infiltrated African TV. Ìwọ náà ló regret ẹ pé kò padà wá pẹ̀lú evidence. Go back, Papariano, sit down, analyse your antecedents. Ìwọ ló gbójú síta, kò sẹ́ni tó mọ your true real name, but àwọn torúkọ wọn wà ń tà, ìwọ ló ń fight against wọn. Ó rántí ayé Genesis tí Gùrẹ́sì sọ fún ẹ pé ó ta ló mú ẹ, orúkọ ẹ dà. You thought it was a joke. You are either a serial rapist, a serial criminal, an ex-convict. That is the only reason you would hide your real name. Sylvester Stallone, wọ́n mọ orúkọ ẹ̀. Ẹ kí lorúkọ bọ̀bọ̀ tó ga ẹ ní Nigerian movie o? Ṣé kí lorúkọ máa yìí o? That handsome tall boy, ẹ Adékúnlé Adékọ́lá, something like that. Wọ́n mọ orúkọ ẹ̀. Bàbá Sùwé, wọ́n mọ orúkọ ẹ̀. Bàbá Sàlá, wọ́n mọ orúkọ ẹ̀.
Adéládé Adékọ́lá.
Kí ló Adé Ọdúnládé àbí orúkọ bàbá yẹn, kí lorúkọ ẹ̀? Sọ orúkọ ẹ̀ fún mi. Ọdúnládé Adékọ́yà, wọ́n mọ orúkọ ẹ̀. Ìwọ tó péré ní baálé afẹ́fẹ́, nobody knows your real name. I put it to you, Margot Riano, Papariano, Fish Brain, you are a criminal. You are a convicted criminal. Nobody can come out and say they know you. You are fake. You are not real. You are not real. That is why I put a 2 million naira bounty for you to come out. Bring your ID. Let's meet anywhere in Nigeria. Show your identity. How could people listen to somebody they don't know? We know Peter Obi. We know Tinubu. We know Sanwo-Olu. We know Rufai Hussein. That you don't have a name. You are a criminal. You are a suspect. You are not proud of your father. You are not proud of your mother. Because if you're proud, as much noise as you make, you would chase your father's name. Every true son chest their father's name. And if your father is a maggot, you will chase your mother's name and give a reason that your father is a maggot. That is why you chase your mother's name. But you cannot chase your mother's name. You cannot chase your father's name. But you're promoting Yomi, you're promoting Lati, you're promoting that criminal cultist boy. Run away from Nigeria. Sórí pé ayé ẹ ti làbà sketch lọ́wọ́ mi. Ayé ẹ ti rún, ó ti ta. I heard you say, and you, African TV, if you're listening, I will blame you a little.
Jẹ́ ká máa play.
Kò ní dáa fún ẹ tó bá blame me dáadáa. Blame me a lot. Blame me a lot. Because me, the day I will open, I'm waiting till February 14 when I take my wife out, I bribe her, I treat her, she will give me permission to open the book on you. Mo máa ṣí gbogbo episode ayé ẹ lórí TikTok. So kó máa so mọ̀ pé wọ́n sọ pé the eyes of March títí ẹ, the eyes of February, the eyes of Valentine Day ni mo fẹ́ fún ẹ. You think you bribe me with sweet words? You think you bribe me with ring light and wifi? Ìyàwó mi ti ní ó Ti ní ring light kó tó wọ TikTok. Me, I'm a natural big black man, Mandingo boy, Mandingo man lawa. We no be dirty man, we no be sissy boy. We no dey use ring light, we no dey color our face, we no dey use dildo microphone. We come as natural as God has made us. Èmi ò ń di microphone mú bẹ́ẹ̀ tó ń dokó mú. Okó yọ̀dí tó ti mú ẹ lára. Bó ṣe ń dokó yọ̀dí mú ló ṣe ń di microphone mú. Papariano, you're supporting Lati shit, a known confirmed criminal, and you're perpetrating injustice and bully against a man who lost his son. Ṣùgbọ́n ayé ẹ̀ ti ta, ayé ẹ̀ ti làbàṣkẹ́ṣì, ayé ẹ̀ ti rún, ó ti rún pátápátá. You are a disgrace. Ìtorí àwọn èèyàn bíi tiẹ̀ lọ́wọ́n old cargo politician náà ṣe ń wà lọ́fíìsì, because there are no youths to be trusted, no youths to take us to the promised land. If you are the definition of youth, èmi, I will vote for Moses, Jacob, Abraham to rule Nigeria, as old as they are. If you are the definition of the future, the youth are the future of Nigeria. If you are the definition, wàláì tàláì, màá gbàdúrà fọlọ́run kó jí Jacob, Isaac, Joseph, kó jí wọn padà sáyé. Let them rule us, because you are a condemned youth, Papariano. Sórí ti Lati goat, olè nìyẹn, kò belong sí youth, kò belong sí arúgbó. That one is a condemned criminal, and his criminality is evidenced in what he's trying to do to the father of the bereaved. How can you look at a bereaved man? Wàá wá sọ pé you are waiting for the music to make money so you can share. Ah, ayé ẹ bẹ̀rù náà. Ẹ ní respect fún òkú, ẹ ní respect fún ọ̀tún àlàyé. Láti sinẹ́ jọ torí Ọlọ́run, kí n tó bẹ̀rẹ̀ ìjà ẹ̀ máa tiẹ̀ lọ fọ orí ẹ̀, lọ wẹ orí ẹ̀, kó lọ bọ́ àwọn àgbà sọ̀rọ̀, wọ́n dáríjì ẹ̀. Òkú ló fẹ́ fi pa owó Latisneh. You want to make money off of Mohbad's death. Latisneh, Mohbad's death will not bring you any money. Mohbad's death will bring you a curse. Latisneh, any attempt to make money, sórí gbogbo owó tó ń dá lórí platform ẹ lórí òkú Mohbad, you will come back and reap the punishment. Mohbad is an archangel. Let me give you guys a secret. Let me give you a secret that the world probably does not know. Only few people know this. I want to mention a lady in UK, a spiritual lady. Forgive me, Mama, if mentioning your name will put you in any risk. Her name is Mandy. Mandy. She has been a lover of African TV from Genesis. Go and check her post. Mandy is a spiritual lady. And I will tell you now, the world, spiritual people are here. And I will tell you spiritually, Latisneh, ìgbẹ̀yìn ò ní dáa. Your end will be very disastrous. Latisneh, if you, anybody in your family is dealing with any medical condition, let it be known that you're already reaping what you sow. You came into justice for Mohbad to reap blood money. You've been promoting, canvassing, donating, receiving on the name of Mohbad.
Mohbad says to you, "I know my sheep, and my sheep knows my voice. And those that are wolves, I know them. I will deal with them accordingly." Latisne, Mohbad is coming after you. Sori pain tó ń fún bàbá Mohbad, pàṣọ tí Mohbad máa fi nà ẹ́, pàṣọ tó máa fi nà ẹ́, ìgbà tó máa disappear bí afẹ́fẹ́ lórí TikTok tí ayé ò ní gbóhùn ẹ mọ́. Ó máa yà wá gan, ó máa yà ìwọ gan lẹ́nu pé ṣé ìwọ Latisne nìyí? Tíyàwó Latisne bá gbọ́ nǹkan tí mò ń sọ, pull your husband, pull him, tell Latisne, don't bring a curse on your children, don't bring a curse on your wife, don't bring a curse on your family, because Latisne, o ti ṣe ayé, o ti ṣe ọ̀run, o ti ṣe Mohbad. Mohbad dẹ̀ máa fún ẹ ní pàṣán, pàṣán tó jẹ́ pé ìwọ gan ò ní mọ ibi tó ti ń bọ̀. Latisne, from another man to a man, you're better off just stop talking about Mohbad, stop talking about Baba Mohbad. Nǹkan tó bá ti ń ṣe lórí TikTok, lórí social media, kó tó gbọ́n pa Mohbad, padà síbẹ̀. Latisne, mo máa sọ fún ẹ lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀kejì ni nǹkan tó bá ti ń ṣe lórí social media before Mohbad, padà síbẹ̀. Latisne, final warning, whatever you have been doing on social media before the demise of Mohbad, go back to it. Leave Mohbad, Mohbad father, Mohbad family, leave it alone. Archangel Mohbad, what he has in stock for his enemies. Bible says, ears have not heard, eyes have not seen what I have in stock. Òun lọ̀rọ̀ Mohbad. Latisne, you have been given a message. It's your choice, so if you like, drag Baba Mohbad. If you like, choke Baba Mohbad. If you like, sue Baba Mohbad. If you like, continue to do your fake contribution and manipulation in the name of Mohbad. But the spirit is not asleep. That boy is not dead, he's alive. Mohbad is alive. He's alive in spirit. According to the Bible, he will give the reward to everyone according to their deed. He will reward everyone according to their deed. Ọlọ́run ló rán Mohbad wá sáyé. Ọlọ́run ló rán wá. He's not an ordinary person. Ṣẹ́yìn ò tí ì mọ̀ ni? Ẹ̀yin ò tí ì mọ̀. Spirit tó ń wọnú èèyàn ní Malaysia, spirit tó wọnú èèyàn ní Belgium, spirit tó wọnú èèyàn l'Amẹ́ríkà, spirit tó wọnú China, àwọn Chinese tó ń kọrin ẹ̀, spirit tó wọ Amẹ́ríkà, tó wọ UK, tó wọ Manchester, òun lè fẹ́ fi gbà yìí. Ah, Paparano, your end is rotten. Paparano, your end is a rot. Tó bá gbọ́ pé egbò tí ò jiná, egbò tí ò jiná, Paparano, that is your destination. You all came in to manipulate people. Yay, Lagata, I'm too afraid to speak. I'm too afraid to speak.
For destruction is the end of the wicked. Yomi Fabiyi, the world says you still have a chance to repent. Wọ́n fún wọn extension. Yomi Fabiyi, you have a grace for repentance because you did not get into this of your own will. Wọ́n fún ẹ ní opportunity láti repent. Ìwọ ló wá mọ̀ bóyá o máa lò ó àbó ní lò ó. And to all true justice fighters, Mohbad says 2026 is my time, the year of vengeance. Ó máa pò ó, ó máa ṣèkẹ̀, ó máa tú àṣírí. Ẹ get ready. Bá àṣírí bá ṣe ń bọ́lẹ̀, kẹ máa ṣàlẹ̀ kọ̀ọ̀kan. You justice fighters, you are the voice of Mohbad.
It's well.
You are the voice of Mohbad. Get ready for what he's about to do. Get ready, for he's going to make you proud. He's going to give you the glory of vengeance. Ẹ wá mọ̀ bóyá there is a spirit world and a physical world. For in the realm I have spoken, in the realm of the spirit, and so shall it be in the physical. Amen. Aduke, àbọ̀ mi nìyẹn o, mo ń gbọ́ ẹ.
Yes, sir. Láàárọ̀ sir. Okay.
Thank you.
Ní a máa play ẹ lọ.
That dirty singlet tí Alọ́ba wọ̀ tó kó aṣọ sí lọ́rùn tí Alọ́ba rẹ̀ wá lan tó wá ń bó máa nílé ní.
Thank you.
Somebody
Ẹ máa gbọ́ Paparazzo lẹ́mi land. Èmi mo tún fẹ́ kó lọ passport office, èmi ni mo sanwó passport ẹ̀, mo fẹ́ gbé travel, mo treat ẹ̀ bí artist mi ni.
Ìgbà passport mi.
Èmi mo gba passport ọwọ́ ẹ̀ tó ń lò, èmi tí mo sanwó ẹ̀ lówó.
Oh my God, oh my God, oh my God.
Ó ti yé yín, mo ní kó lọ ready, ó wà ní ẹ máa gbọ́,
That man is cursed. That man is cursed. Wọ́n ti get fún man.
This is terrible.
That man is cursed.
ó wà ní agreement mi, ó wà ní agreement, ó
Wọ́n ti wọ́n ah
This is
wà ní agreement tí mo gbélé lọ́wọ́.
made a big mistake. Ah, Alọ́ba has cursed. Ọlọ́run ti gẹ̀gùn fún Alọ́ba.
No, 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 no.
That man is cursed.
So I treat him like my artist.
Eléyìí ikú.
Mi ò treat ẹ̀ bí ẹrú.
God bless you. God bless you.
Ẹ fẹ́ gbé wá sí ìlú òyìnbó nìyẹn, ẹ fẹ́ gbé wá sí ìlú òyìnbó, ẹ ti gbọ́ láti gbé wá sí ìlú òyìnbó nìyẹn o.
Of course, yes. Of course, bí ṣe ń ṣe fáwọn artist mi nìyẹn, mo ti gbé many people wá sí Dublin dáadáa.
Ṣé ní kọ́tà ń sọ? Ṣé ní kọ́tà ń sọ?
Dáadáa. Dáadáa. Mi ò mo lè
Torí nǹkan tó máa jẹ, ó bẹ̀rẹ̀ jẹ́.
Mo ti gbé wá dáadáa, mi ò ṣe ń ṣe àwọn Dublin tó bá mọ̀ mí kọ́ máa comment.
Tó bá lè jẹ́ abọ́gbọ́n ló mọ̀ náà abroad is something now.
Torí nǹkan tó máa jẹ,
Lórí
ìwọ náà
So kò dẹ̀ tí ní mọ́tò ń gbà yẹn, tó bá máa wá sí studio, Uber ló ń gbé.
ìwọ máa bẹ̀.
Kò ń fẹsẹ̀ rìn. Ìgbà yẹn náà fi bú mi pé mo ní kó máa disguise. Uber má máa yẹ kó ń fẹsẹ̀ rìn. Uber ló ń gbé, hòtẹ́ẹ̀lì ló dẹ̀ ń sùn. Ó tún máa gbóbìnrin wá sótẹ́ẹ̀lì gan, mi ò bá náà.
Ẹ jọ somebody bá mi ṣàdúrà fún man. This man really no help me pray for this. Somebody.
Hòtẹ́ẹ̀lì ló ń sùn. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ kó bí tó bá rí kó lọ, ó lọ sótẹ́ẹ̀lì ni.
Somebody help me pray for this man.
Mo ti hòtẹ́ẹ̀lì dẹ̀ báwo mo ti fẹ́ treat artist mi ò treat ẹ̀. Owó dẹ̀ dé, owó dé, kájọ máa pín owó ni mo expect. Kò dẹ̀ àráyè promote orin kòrò owó ọjà.
Is it going? Are you there? Is it going? Are you there?
Tá a bá sọ fún ṣẹ́wádìí, ó yẹ ká jìyà lọ sí báyìí.
Help me bless this man, please. Help me bless. Help me bless.
Ó wá lọ ń ṣe orin tí mo ti ṣe ní analog, ó wá lọ ṣe digital.
This is right. Ah, Baba Mohbad is a great man.
Ṣe digital.
Very great man.
So bóyá iṣẹ́ nìyẹn, any other question?
Is it going, please? We are go.
Mi ò tí land lórí submission.
Ah, ẹ gbọ́ pé lè tán sọ ni ìwọ tó ní question again.
Béèrè question, ó ní submission tí mo fẹ́ give lórí.
Ọ̀yá, ọ̀yá, give, ọ̀yá, give, ọ̀yá, give.
Yeah. So mo mọ̀ pé I will first apologize sílẹ̀ náà. Torí pé mo mọ̀ pé ọmọ ní Shodamite ó máa ṣáà sọ̀rọ̀ ṣáà ni. You understand? So in this case tó jẹ́ pé label versus artist ni, tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin lẹ gbé 100% expenses lórí orin yẹn. Naturally, I feel like you are going to be having 100% right to the royalty. Because a lot of artists, though 360 yẹn ò sí mọ́, ó wà tẹ́lẹ̀, kò sí 360 negotiation yẹn mọ́ sìn. Before there was 360 tó yẹ pé all round label ló máa fi ló máa fara kó gbogbo everything. So tó ń bá tà tí ò bá tà, label ló ní loss yẹn. Tó bá dẹ̀ tà, àwọn náà ló ní gain yẹn. So it's a kind of risk tẹ́ pé most label máa ń take lórí upcoming artists. Ṣé ẹ understand? So I feel like the only thing tí anybody kàn need láti understand níbẹ̀ yẹn ni pé being an artist, gbogbo pé mo wọ aṣọ, mo lọ sí studio, mo ṣe gbá, mo ṣàwo yẹn, he has already been paid. But if Mr. Lati or if I say Olurebi, if you still wish to still credit him being the artist, ṣe understand? Of course, you can still leave it on the table for maybe 60-40 or 70-30. You know.
Ṣé nǹkan tí Ṣọlá máa ń sọ ni pé wọ́n Ṣọlá máa ń ṣe ni pé ẹ̀yin lẹ́nu orí 100%. But tẹ bá feel like láti fún bàbá Mohbad torí pé treating tí a bá ní ọmọ ọ̀dọ̀,
Ẹ̀yin lẹ́nu orin yẹn 100%. Ẹ ẹ
Ṣé ẹ̀dọ́nà
bàbá Mohbad jẹ́ bí ọmọ ọ̀dọ̀ yìí, bí ọmọ ṣe yín ni.
ìyẹn ló yẹ máa gbọ́ Shodamite, ìyẹn ló yẹ ká negotiate fún.
Ẹ negotiation yẹn
Ẹ máa gbọ́.
Ẹ̀yin ilé
Ẹ jẹ́ ká bẹ̀ yín, ẹ má fojú 5% jọ ẹ jọ.
ẹ̀yin ló yẹ kẹ́ gba 90% kẹ́ fún ní 10, 5 or 5.
Five, five, five tó five tó.
because 360 lẹ gbé yẹn, 360 lẹ gbé yẹn,
Ẹ̀yin lẹ́ lórí
À á support yín anywhere.
ẹ̀yin lẹ́ni orin yẹn, 360 lẹ́ni yẹn.
ẹ ti ra aṣọ fún ẹ tí ẹ ti fún lóúnjẹ.
Ẹ béèrè lọ́wọ́ ẹ, ẹ
Ẹ tí ọ̀rẹ́ ṣe
Ọmọ ọ̀dọ́ yìí, ọmọọṣẹ́ yìí.
máa gbọ́. Nígbà tí mo send orin yẹn sí i, mo ní mo fún ní right lórí ẹ̀. Ìgbà tó bẹ̀rẹ̀ ìgbà yẹn mo á cancel gbogbo right tí mo fún un for now.
Gentleman agreement.
Mi gbọ́dọ̀ gbọ́.
Ṣèlú ẹ̀rọ náà tẹ̀lé fún mi sọ àbí ẹ̀ sáìn kankan.
Ẹ̀ so ìyẹn ló ta lára ló fi lọ comment, ló fi sọ pé òun díẹ̀ mi. Èmi dẹ̀ wá expect kó upload orin lórí YouTube ẹ̀.
Ayé ẹ̀ máa bàjẹ́.
Tí n kí n bá rí lórí YouTube ẹ̀, mi máa strike ẹ̀ lórí YouTube ẹ̀. I will strike him freely.
Wọ́n máa block page, wọ́n máa block page straight straight down.
So gẹ́gẹ́ bí gentleman agreement tẹ́jọ ṣe yẹn, you can always still leave it on the table. I mean
Ṣebí oúnjẹ ló yẹ ká ṣe ló bọ́ sínú túdíò ló tún bú mi.
so 70-30 yẹn
Ẹ máa gbọ́ Shodamite. Ìyẹn ló yẹ ká jọ ṣe ló bọ́ sínú túdíò ló ń bú mi pé kì í ewédú. Pátá pupa.
Ìyá.
Ló ń bú ọ̀gá ẹ̀. Ṣéyàn máa ń bú ọ̀gá ẹ̀ ni?
Alright. So ẹ má bínú ṣẹṣẹ understand.
No, ṣéyàn máa ń bú no, ṣéyàn máa ń bú ọ̀gá ẹ̀?
Àti bínú, àti bínú, Shodamite.
Kí ṣọlá máa lọ láyé yìí.
Àti bínú, 5%
Lórí
Kí ló ṣẹlẹ̀, Mr.
kẹfún.
Ṣọlákè? Èmi understand gbogbo ọ̀rọ̀ yìí, mo kàn fẹ́ jẹ́ kó wà ń tà ní.
Àti bínú already, ẹ má gbàgbé, àti bínú 5%.
I just want Mr. Ṣọlákè, I just want it to be out there because when I saw the ìgbà tẹ́mi rí show yẹn lórí
Nǹkan tí máa ṣe láti ṣé ẹ lè fún ní 20% kẹgbà 80? Ṣé ẹ lè ṣá 20?
ẹ kàn lè help us so that ẹ lè jọ promote ẹ̀.
Ẹ bá mi fún àwọn ọba ní 20 kẹgbà 80.
Ṣé mo pé ẹ má gbàgbé o,
20 is okay.
Ẹ̀yin comment section, how many percent lè fẹ́ kí ẹ̀gbọ́n láti fún bàbá Mohbad?
Papariano, Papariano,
5% is okay, 5% for at least olókọrin yẹn.
Papariano, ẹ ní sùúrù, ẹ má gbàgbé pé orin yẹn ò tí
Bàbá said zero, but olólo lórí voice ẹ̀ pé ó kọ̀ nǹkan jẹun.
ẹ ló Mr. Ṣọlákè, Mr.
I'm ready to support you anywhere, Salati Ọlọ́run.
Ṣọlákè, ẹ listen. Mr. Ṣọlákè, calm down. Ṣé bí pé orin yẹn ò tí tà? Mr. Lati gangan wọn ò tí ì rí kankan lórí orin yẹn.
Láì ní ìgbà ₦1 lọ, ní ìgbà ₦1.
Gbogbo owó tí wọ́n ná sórí orin yẹn gẹ́gẹ́ bí label, wọn ò tí ì rí wọ́n ṣiṣẹ́ bẹ́ẹ̀. So tí wọ́n bá jọ ṣiṣẹ́ pọ̀, kọ́ jọ promote ẹ̀.
₦1 mi ò rí inú ẹ̀ rí.
Even Mr.
Kẹ́lẹ́dà ẹ̀dá fún.
Lati will be at the losing end. I'm an artist and anybody can see what they like. I am a professional artist. I have my
Sodamite, you that come in this 2025, ending of 2025, you are saying that they did not make any money from this thing. Ó yẹ kó lọ pa ẹ̀ ní Sodamite. You were not even here since 2023. Ó ṣẹ̀ṣẹ̀ dé lánàá. Ìwọ ló sọ pé wọ́n tẹ̀ tí mi kàn, you are a artist. Artist olórí ibú wo ni? Àwọn òwe ló ń pè é pé kó wá kàn. Ó yẹ kó lọ pa ẹ́ dànù ni. Òun testify sí nǹkan tó ju ẹ̀ tó.
Own international standard ISRC code. Tó sì yé yín. Mr. Lati gan ọmọ ṣe wà yìí, wọ́n lè rí ₦1 lórí orin yẹn tí àwọn àtàtì tí wọn bá jọ
Olóyèmí, I will 0%.
Ta ló ṣe àdá àkọ́kọ́ mi Moses òun náà ti wọlé o.
ṣiṣẹ́ papọ̀. So, you and your artist Mr.
Olóyèmí, wọ́n ní 0%.
Lati.
Èmi bẹ̀rẹ̀ 5%.
Hello, Mr. Sholake, ẹni sùúrù, ẹ dúró.
Èmi á bẹ̀rẹ̀ 5% pé ẹjọ́ ẹ má bínú.
Mr. Sholake, Mr. Sholake, ẹni sùúrù.
If there's any issue, we are ready to support you, please.
Tó bá gbé 70-30 yẹn sórí table, ẹ̀mí mọ̀ pé ẹ̀ní jẹ́ kí wọ́n sọ̀rọ̀, tó bá ti di pé ọ̀fẹ́ give submission, ẹ̀ní jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Ó yá sọ̀rọ̀.
Tó bá gbé 70-30 yẹn sórí. No, it's my daddy, it's my daddy. I can always attack him. Me and him, we are this together. Daddy mi ni wọ́n. Ẹ máa gbọ́, tó bá gbé 70-30 yẹn sórí table, wọ́n wá jọ ṣiṣẹ́ papọ̀ láti promote iṣẹ́ yẹn so that bàbá fúnra ẹ̀ tó ní ohun orin, he will have, àwọn náà máa rówó. Bàbá Mr. Lati tó ti ná dúró owó yẹn láti produce iṣẹ́ yẹn, àwọn náà lè rí owó wọn padà.
So that might let me correct you for something. When Baba used to come to life in 2023, nígbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú everywhere ń jọ, Baba máa wá sí live, ó máa ní bí 10,000 view. Baba máa play orin yẹn. Baba used to play that music before he started his life. He used that music a lot and people use that music. So you saying pé bàbá kò promote orin yẹn, bàbá lára ni. Nígbà tó ṣe máa fún bàbá gift dáadáa in the beginning of Justice for Mohbad, bàbá máa kọ́kọ́ play orin yẹn. Tó bá ti tún ṣe gbogbo submission tán, bàbá tún máa bẹ̀rẹ̀ sí ní play orin yẹn tó máa fi end life yẹn. Is that not promoting? Gbogbo àwa tá à ń ṣe Justice for Mohbad la promote orin yẹn gbà ìta sọ̀rọ̀ nípa ṣọ́tẹ̀ ni ẹni àwọn tó play láti YouTube púpọ̀ náà. Ó yẹ kó lọ pa Sudamite yìí ni fọ́rọ̀ tí ò mọ̀wọ́ tí ò mẹsẹ̀ tó ń dájọ́. Ìwọ bá owó tó ṣe dé ní àwọn tó ṣe dé sínú Justice for Mohbad yẹn, ó yẹ ká máa shut wọn down. Ọlọ́run, àwọn kọ̀ọ̀kan náà máa wá dá nǹkan rú ní G4M.
Music is not easy like that. Ẹ bá sọ pé they should just call Baba o, or Baba should call Mr. Lati o. Both of them ló jọ máa lose orin yẹn.
Èmi ò èmi ti count ẹ̀ sínú loss mi already.
Loss ló jẹ́ fún wọn. Ṣé ìgbọ́n kan tá à ń sọ ni?
Ó ti loss mi already náà.
Loss ló jẹ́ fún wọn.
Mi ì lè pe marketer láti gbà yẹn gan láti jẹ́ ẹ̀kan mú pé marketer yí pé báwa alpha.
And it shouldn't be.
Wọ́n ní à wọ́n ní no, wọ́n ní kò rí bá a ṣe rò ó.
Nígbà that is already. That is already.
Mo ní ẹ̀ẹ́.
Kò rí bẹ́ẹ̀. Ẹ̀mí ti rí. Ṣé bí mi lọ wo gbogbo ẹ̀?
Mo sanwó man, wọ́n ban orin bàbá Mohbad ní Nàìjíríà. Wọ́n ní kò.
Ẹ̀gbọ́n mi, ẹ̀jẹ̀ má bínú, ẹ dúró, ẹ̀jẹ̀ má Ọjà ọmọ ìjọ dúró.
Ẹ ló fi ṣàmáìsọ̀. Ó yá jẹ́ débi ìgbà yìí.
Ọmọ drop ń sìn for now.
Lọ́kọ̀ mi mo fẹ́ bọ́lẹ̀ jọ ọmọ mi lójú ètò.
Okay.
Olórí ẹbí platform, igi ewédú platform, a ṣiṣẹ́ pẹ̀lú Jossy mọ́, kò jọ mọ́, we are no longer ó lọ produce music ẹ̀. Thank you so much for your bye.
Ó ní sísá support àbá support.
And Papariano.
Ó lè pé ṣé a support motion yìí.
No.
Papariano.
Ẹ̀gbọ́n mi máa pé no going. Ẹ̀gbọ́n mi iṣẹ́ ti fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú Jossy ni.
I support 1000%.
Ẹ̀gbọ́n mi ṣe fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú Jossy ni.
Àwọn ní kankankankan.
Àṣìṣe pọ̀ mọ́. Ẹ̀hẹ́, àṣìṣe pẹ̀lú àfẹ́. Òkúta olókùúta ní àfẹ́. Olókùúta ní kò sí àfẹ́.
Since tó jẹ́ pé olórí ẹbí náà ti láti lọ́nà iṣẹ́ yẹn, kò sí nǹkan tá a
Òkúta wà lórí ẹ̀ àfẹ́ kó máa tẹ́tí ẹ̀ lọ.
Àwọn tó jìyà, àwọn tó jọ jìyà mi lélẹ́yìn, nǹkan tó bá ti sọ ni àwọn náà jọ bẹ̀rẹ̀, àwọn náà lọ dáwó. Ó wà ní àwọn tó dáwó.
Problem potentially àti máa ń rí owó.
Ẹ kalẹ́ everybody.
No, Papariano, 0% ló ti sá, kò ní sábọ̀ any percent lọ́wọ́ olórí ẹbí kó máa mú tiẹ̀ lọ.
Ẹ kalẹ́. Ẹ kalẹ́ everybody.
Mo kí gbogbo everybody.
Bọ́lá Láti, ẹ kalẹ́ sir, everybody ẹ kalẹ́.
Ẹ kalẹ̀ o.
Yes sir.
Ẹ kalẹ̀ ká o.
Yes sir. Ẹ jọ̀ọ́, little thing tẹ́mi fẹ́ sọ.
Papa
Ṣe rí no going back. Tẹ́ bá ti wọ́wọ́ jẹ má tún wẹ̀yìn mọ́. Òfu ẹni ò kí ń ṣẹlòmíì ẹ̀ ní ṣòfò ọmọ ẹ gbàgbé ẹ̀.
Dàmí.
Ẹ ti gbọ́ sà. That's just it.
Mo kí gbogbo everybody. Papariano, òkú láti fẹ́ àgbáyé ní àgbàyà lágbára Ọlọ́run. Ṣe rí advice kékeré kan lèmi kàn fẹ́
Nǹkan tí wọ́n bí dá.
Ẹ jọ̀ọ́, little thing tẹ́mi fẹ́ sọ.
Papariano.
Ṣe rí no going back. Tẹ́ bá ti wọ́wọ́ jẹ má tún wẹ̀yìn mọ́.
Òfò ẹni ò kí ń ṣẹlòmíì, ẹ̀ ní ṣòfò ọmọ, ẹ gbàgbé ẹ̀. Ṣé ti gbọ́ sà? That's just it.
Mo kí gbogbo everybody. Papariano, Ogun, Latisne, àgbà ní àgbà yàrá.
Ẹ jọ, little thing tẹ́mi fẹ́ sọ.
Papariano,
Ṣe rí, no going back. Tẹ́ bá ti wọ́wọ́ jẹ, má tún wẹ̀yìn mọ́. Òfò ẹni ò kí ń ṣẹlòmíì, ẹ̀ ní ṣòfò ọmọ, ẹ gbàgbé ẹ̀. Ṣé ti gbọ́ sà? That's just it.
mo kí gbogbo everybody. Papariano, Ogun, Latisne, àgbà ní àgbà yàrá gbàrọ̀ lọ́wọ́.
Máa put my network báyìí. Kí ló ṣe?
Ẹ jọ, little thing tẹ́mi fẹ́ sọ.
Papariano,
Ṣe rí, no going back. Tẹ́ bá ti wọ́wọ́ jẹ, má tún wẹ̀yìn mọ́. Òfò ẹni ò kí ń ṣẹlòmíì, ẹ̀ ní ṣòfò ọmọ, ẹ gbàgbé ẹ̀. Ṣé ti gbọ́ sà? That's just it.
mo kí gbogbo everybody. Papariano, Ogun, Latisne, àgbà ní àgbà yàrá gbàrọ̀ lọ́wọ́. Tẹ́rí advice tó tẹ̀lé kàn fẹ́ fi sílẹ̀ fún bàbá Mohbad.
Ẹ jọ, ṣé chairman ló sọ̀rọ̀? Mo fẹ́ rí kí chairman sọ̀rọ̀ ní platform. Ṣé chairman ló sọ̀rọ̀?
Àgẹ́gẹ́ chairman ní sọ̀rọ̀.
Ok, tó wọ́n kẹjọ ẹ, ok, máa sọ̀rọ̀ lọ.
Ọ̀gá àgẹ́gẹ́.
No, it's not chairman. It's not chairman.
Ok, máa sọ̀rọ̀ lọ, ọ̀rẹ́ lọ sí chairman.
Tẹ́rí ọ̀rọ̀ kan lèmi kàn fẹ́ sọ fún bàbá Mohbad, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọ̀rọ̀, wọ́n ti ọ̀rọ̀ tẹ́sí sọ ọ̀rọ̀ gidi ni. Papariano, ọ̀rọ̀ tí ìwọ náà sọ látàárọ̀, ọ̀rọ̀ gidi ni. Tí bàbá Mohbad yẹn tó bá jẹ́ àgbà bàbá Mohbad tó bá wà ní comment section, kó tẹ̀ láti lọ pé bàbá Mohbad, advice tí wọ́n fún bàbá Mohbad, advice tí ò dáa rárá àtọ̀ ni. Kó kí bàbá Mohbad ó lọ bẹ Latisne, kó wọn bẹ́ẹ̀ ti jọ pàdé láti ilẹ̀, kó wọn lọ jọ sẹ́kù láàrin ara wọn.
Èwo lógún ẹ̀bẹ̀? Àní irọ́, ẹ má pa bọ̀dà Láti fún wa, ẹjọ́ torí Ọlọ́run. Kí bàbá Láti bá lọ nínú ẹ̀. Kó má bẹ̀bẹ̀, kó má bẹ̀bẹ̀, wọn ò ní ìdẹ̀bẹ̀. Ẹ má pa bọ̀dà Láti. Tí bọ̀dà Láti ṣe nínú ayé bàbá Mohbad ó ṣe kékeré.
Gbogbo apáta la mọ̀, gbogbo apáta la mọ̀, gbogbo
Ó fojú ọ̀tá bọ̀dà Láti kú kí ni ẹjọ́ ẹgbẹ̀bẹ̀ yín síwájú bẹ́sẹ̀ máa payọ nìyẹn pẹ̀lẹ́bẹ̀. Ẹ fi bọ́ olórí ẹbí sílẹ̀, ẹjọ́ ẹ jẹ́ kí bàbá Láti fẹ́ ẹ̀jọ́ títí ní àwọn èèyàn tó fẹ̀yìntì káwọn náà lọ gbọ́ bùkátà. Ìgbà tí àwọn aráyé, àwọn ará Nàìjíríà fẹ́ pa Jòsí, bọ́dá Láti náà jẹ́ kó ń pa Jòsí. Ẹjọ́ torí Ọlọ́, ẹ fi olórí ẹbí wa sílẹ̀, ẹjọ́ torí Ọlọ́.
bẹ́ẹ̀ ni kò sí lọ nínú ẹ̀, kò sí lọ nínú ẹ̀.
Owó mísíkì kan ní olórí ẹbí ná. Ẹjọ́ olórí ẹbí kan ló náwó, ló ṣòwò.
Gbogbo ẹ̀ pátá la mọ̀.
Bẹ́ẹ̀ ṣe máa fi ẹ̀bẹ̀ tó fi èèyàn nìyẹn yín. Yorùbá, ẹ burú o, ẹ burú o, ẹ fọ olórí ẹbí fún wa o. Àbí Yorùbá tù, èmi náà Yorùbá ni mí. Please, èwo lógún ẹ̀bẹ̀?
Ẹ̀rí
Èwo lógún ẹ̀bẹ̀, Papariano? Èwo lógún ẹ̀bẹ̀?
ẹ̀kọ́ sùúrù, ẹ̀kọ́ sùúrù,
Ah, ẹjọ́ tó.
Ẹ jẹ́ kán sọ̀rọ̀.
ẹ̀kọ́ sùúrù,
Ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ lọ.
ẹ̀kọ́ sùúrù.
Ẹ jẹ́ ká calm down.
Tẹ́rí kò sẹ́dá tó mọ tí gbogbo apáta bá ṣe jọ wà yìí. Àkọ́kọ́ mọ wo kílè kan ní pé problem can never solve a problem. Ṣé rí bàbá Mohbad, aláìdẹ èèyàn ní gbogbo apáta láti mọ̀ pé wàá rí ò dáa. Kò sì sí bẹ́ẹ̀ sì fẹ́ ṣe bòlò tí ò ní òbẹ́. Ṣé ìgbà tí mo sọ̀rọ̀ mi ní báyẹn bọ́ ṣé gbogbo àwọn tí wọ́n ń jẹ́ advice fún bàbá Mohbad kó try láti bá a sọ̀rọ̀ ni. Torí gbogbo yìí pé òun ti bá òun dà pẹ̀lú láti fẹ́ irọ́, gbogbo ẹgbẹ́ everybody ló mọ̀ yìí pé ibi tó bá ti dé, irọ́ ló ń pa. Bọ̀ ìgbà tó bá wá kó mú try láti sọ pé ó fẹ́ wá, tó bá ń gbà tó bá bẹ̀bẹ̀, ìgbà tó bá bẹ̀bẹ̀ kẹ̀kẹ́ jẹ́ ẹ̀bẹ̀ abẹ́lẹ̀, ẹ̀bẹ̀ public ni. Everybody ó mọ̀ pé lọ bẹ̀rẹ̀ lágbájá.
You know your business better than anyone, right? So why not build an app to run it with Base 44? This finance app solves your business headaches, tracking invoices,
Kó try láti bá a sọ̀rọ̀ ni. Torí gbogbo yìí pé òun ti bá òun dà pẹ̀lú.
Láti fẹ́ irọ́ gbogbo ẹgbẹ́ everybody ló mọ̀ yìí pé ibi tó bá ti dé, irọ́ ló ń pa. Bọ̀ ìgbà tó bá wá kó mú táì láì sọ pé ó fẹ́ wá tó bá ń gbà tó bá bẹ̀bẹ̀, ìgbà tó bá bẹ̀bẹ̀ kẹ̀kẹ́ jẹ́ ẹ̀bẹ̀ abẹ́lẹ̀, ẹ̀bẹ̀ public ni. Everybody ló mọ̀ pé lọ bẹ̀rẹ̀ lágbájá ìgbà tó bá tún bẹ̀ tán.
Bẹ́ẹ̀ ṣe rí bàbá Mohbad, ẹ̀yin rí bẹ́ẹ̀ tó lè bẹ̀bẹ̀ àbí?
Ẹ mọ̀ pé no, ok, ìdí mi fi sọ bẹ́ẹ̀ ni pé ìdí mo fi sọ̀rọ̀ yẹn ni pé àwọn kan sọ pé bí a kó bá bàbá Mohbad bẹ̀rẹ̀ pé kí láti tó fún wọn ní iye percentage báyìí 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 lórí orin yẹn. Kọ ẹni tí a fẹ́ sọ pé kó fún percentage tó ti bẹ̀bẹ̀. Ibi tó ìjọ fa ọ̀rọ̀ tó lè sọ pé kí bàbá Mohbad ó bẹ̀bẹ̀ nìyẹn. Ó bí ọ̀gá ó bí ọ̀gá ìlà máa ga ju onírè lọ ni.
Mr. Ades, Mr. Ades, ṣe ti rí ẹ̀bẹ̀ tẹ́tẹ́ pé kọ́ lọ́ máa bẹ̀ yẹn? Ṣe ti rí ẹ̀bẹ̀ tẹ́tẹ́ pé kọ́ lọ́ máa bẹ̀ yẹn? Ṣe ti rí tó bá pé.
Et c'est entre parenthèses, 10 ans après, lui demande de payer.
You are
Ready.
second, the best I will do.
Another two petition yesterday on the same.
Oh, Angelina, it is so nice and
Paperiano get
And I they called right where they were dragging him. They called right. Oh. Tell the person, they tell the person. They called right where they were dragging him.
So, oh, Baba, the phone was shaking on his hand, Bible.
Wow. Oh, Angelina, somebody. Oh, it is so nice and I'm. I no go. They don't have that moral.
Praying for Barry.
Where is Barry? Where is Barry?
Let's keep praying for him. He actually traveled, but we've not heard from him. So let's keep praying that everything is okay.
I'll text you later.
Okay. He wakes me up with good morning, mommy. I've been missing him, so
They won't use me climb. You no go better for the mama wey born you and you. You no go better for the mama wey born you and you. That views get am. That views wey you dey find, you no go get am. You no go get that views wey you dey find, you no go get am o. You no get nothing to offer. Go back to the bush where you from come. Aduke Okin, go back to the bush where you from come. Make I dey fuck your mama, dey fuck you sef. Kí n máa dó ìyá ẹ̀, kí n máa dó ẹ̀. Bastard. Ọmọ àlè.
YouTube, let's come back.
Ọmọ àlè.